Ìgbésẹ̀ lórí ẹ̀ ní kíákíá. Pàápàá jùlọ bàbá wa tí wọ́n jẹ́ ààrẹ wa, Bọ́lá Ahmed Tinubu, kí wọ́n jọ̀ọ́, kí wọ́n bá wọn ṣiṣẹ́ lórí ẹ̀ ní kíákíá, kí wọ́n fi Tani Olohun sílẹ̀. Kí wọ́n jọ̀ọ́, kí wọ́n bá wa rọ commissioner of police ní ìpínlẹ̀ Ìlọrin, ní Kwara, kí wọ́n jọ̀ọ́ kó bá fi Tani Olohun sílẹ̀. Tani Olohun ò ṣẹ̀, kò rò, kò ṣe nǹkan kan. Ẹ jọ̀ọ́, kí wọ́n fi Tani Olohun sílẹ̀. Commissioner of police ní ìlú Ìlọrin kọjọ kó má bàa wá dá wàhálà sílẹ̀ nílẹ̀ Yorùbá. Wọ́n ṣèṣe bẹ̀ ní àsìkò tí wọ́n kó gbègbèsè tó máa fi tu ara ìlú. Má gbè lẹ́yìn ẹ̀sìn kan sí ìkan, kó má gbè lẹ́yìn èèyàn kan sí ìkan, kí wọ́n tó ó ṣe yẹ kí wọ́n tó. Tani Olohun ò ṣẹ̀, kò rò, kí wọ́n fi sílẹ̀, kí wọ́n jọ̀ọ́, kí wọ́n bá wà fi sílẹ̀ ní kíákíá, kí wọ́n jọ̀ọ́. Ẹgbẹ́ ọ̀dọ́.
Jàgínní ròdò, jàgínní ròdò, ìṣẹ̀ṣe máa gbé wá o. Ìṣẹ̀ṣe máa gbé wá o. Ìṣẹ̀ṣe gbé wá mọ́ ní tàwa. Ìṣẹ̀ṣe gbé wá mọ́ ní tàwa. Ẹni tí ó gbé ó kọ́kọ́ tilẹ̀ rẹ̀ wá o. Ẹni tí ó gbé ó kọ́kọ́ tilẹ̀ rẹ̀ wá o. Ìṣẹ̀ṣe gbé wá mọ́ ní tàwa. Ìṣẹ̀ṣe gbé wá mọ́ ní tàwa. Ìṣẹ̀ṣe gbé wá mọ́ ní tàwa. Ẹni tí ó gbé ó kọ́kọ́ tilẹ̀ rẹ̀ wá o. Ẹni tí ó gbé ó. Ìṣẹ̀ṣe gbé wá mọ́. Bàbá yẹn lọ́dọ̀ ológun ifá.
Oore tó ṣe mí mẹ́lẹ̀ gbàgbé. Máa fi jó san díẹ̀ fún. Máa fọ̀yàyà san díẹ̀ fún. Ifá mi olóore. Ifá mi olóore. Àwẹ̀ Ọ̀rúnmìlà ni máa sìn o. Òun ló ṣọmọ, òun ló ṣohun gbogbo tó wà láyé òní. Àwẹ̀ Ọ̀rúnmìlà ni máa sìn o. Àwẹ̀ Ọ̀rúnmìlà ni máa sìn o. Òun ló ṣòwò, òun ló ṣọmọ, òun ló ṣohun gbogbo tó wà láyé òní. Àwẹ̀ Ọ̀rúnmìlà ni máa sìn o. Òun àṣedànù ni mo kọ̀ ọ́. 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 Òun àṣedànù ni mo kọ̀ ọ́.
Ṣé TikTok live ni àbí Facebook live?
Ìṣẹ̀ṣe Day August 20. Ìṣẹ̀ṣe làgbà. Ẹ̀gbá district. Wákò Ifá kọ́lé Ifá fàmì sí. Ifá kọ́lé Ifá fàmì sí. Ifá kọ́lé Ifá fàmì sí. Òun ènìyàn ló sọ pé kúrò làwa.
Káàbọ̀ o, káàbọ̀.
Ìṣẹ̀ṣe kì í ṣe
Káàbọ̀ o,
Ìṣẹ̀ṣe kì í ṣe ohun àgbépamọ́.
Káàárọ̀ oòjíire.
Ẹ̀sìn Yorùbá kì í ṣe ohun àgbépamọ́. Ìṣẹ̀ṣe ní tiwọn. Ẹ̀kọ́.